Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọmọ Yorùbá. Ó ti ṣẹlẹ̀. Ìdí rèé tá a fi ń pariwo, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí, àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, in fact, ní àdúgbò kan tí wọ́n ń pè ní Òkúta Town, ibẹ̀ lélẹ́yìí ti ṣẹlẹ̀. Àwọn ọmọ àdúgbò Òkúta ní ìpínlẹ̀ Kwara, wọ́n dáná sun agbésùnmọ̀mí tí wọ́n rí mú. Wọ́n ní kí ló agbésùnmọ̀mí yìí ṣe? Wọ́n ní ó pẹ̀lú lára àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé ní àdúgbò yẹn. At the end of the day, wọ́n mú kan nínú wọn o. Àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, wọ́n ṣe mú ọ̀gbẹ́ni, wọ́n dáná sun straight ni. Wọ́n láwọn ò lè dúró de ìjọba, pé táwọn bá ní káwọn dúró de ìjọba, àwọn ìjọba máa tún dá wọn, wọ́n máa fi wọ́n lẹ̀ kán máa lọ láyọ̀ àtàlàáfíà. Ìdí rèé bí wọ́n ṣe gbámú lásán báyìí, wọ́n sọná sí, wọ́n dẹ̀ jó. Ká tó wọ́n ní kíkẹ́ àwọn ọlọ́pàá tó débẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní jóná. Ah, eléyìí ní agbára púpọ̀. Ara nǹkan tá à ń sọ rèé. Àfi kí Elédùmarè gbà wá. Àwa a ti sọ wípé ó níbi tán máa sún àwọn èèyàn dé. Bẹ́ẹ̀ ni, ó níbi tí àwọn ìjọba tán máa sún àwọn èèyàn dé. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní, wọ́n máa dájọ́ fúnra wọn. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní àwọn àdúgbò yẹn ní ìpínlẹ̀ Kwara, Okuta Town in Kwara State took laws into their own hands. Wọ́n nà wọ́n ní wọ́n na ẹni ìnàkúnà kí wọ́n tó dáná sun. Èdè Yorùbá, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́, ṣùgbọ́n àwa máa túmọ̀ ẹ̀ lédè Yorùbá tó ta bá lo òyìnbó tí wọ́n lò yẹn, ó máa ní agbára lórí platform tá a wà. Wọ́n nà nínàkúnà, wọ́n dẹ̀ dáná sun wèrè. Ara nǹkan tá à ń sọ rèé. Wọ́n ní pé ó ní ọ̀gbẹ́ni tí wọ́n jí gbé nílùú yẹn àti àwọn kọ̀ọ̀kan nílùú yẹn bíi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Wọ́n máa pe Alhaji yìí ní Alhaji Ismaila Dauda. Òun lorúkọ Alhaji tí àwọn Fúlàní tí wọ́n jí gbé. Wọ́n yìí jí gbé, ká tó mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n pa sí inú ìgbèkùn wọn lọ́hùn. At the end of the day, àwọn vigilante gbogbo wọn jáde síta. Wọ́n wá bọ́n ṣe máa trace àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. At the end of the day, àwọn vigilante wọ́n rí ọ̀gbẹ́ni yìí mú, wọ́n láwọn tó kù sá lọ. Wọ́n rí mú nínú igbó, wọ́n yẹ wọ́ jáde títí tán fi dé àárín ìlú. Ká tó wí ká tó fọ̀, àwọn ọmọ ìlú ní pé láéláé ẹ ní gbé wọn dọ́dọ̀ ọlọ́pàá o. Nítorí àwọn ọlọ́pàá wọ́n máa ní kán free wọn, kán máa lọ láyọ̀ àtàlàáfíà gbẹ̀yìn gbẹ̀yìn. Or kéèyàn kan pè láti Àbújá pé ẹ wò ó, ẹ jẹ́ kó máa lọ. Ṣùgbọ́n àwọn aráàlú ní pé láéláé, àwa ti gbọ́n, a gbọ́dọ̀ pa ẹni. Ká tó wí ká tó fọ̀, wọ́n lù ú lánàá bá mi, wọ́n tó dáná sun. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, ìbẹ́ ti rí wípé tí gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ọmọ ìlú, tí gbogbo wa bá fi ìmọ̀ ṣọ̀kan ká dìde ti àwọn ará bí, at least wọ́n máa ní ọgbọ́n lórí. Gbogbo ètò yẹ pé ẹ máa mú wọn, ẹ máa tún máa show wọn, gbogbo yẹn gan story ni. Gbogbo ètò ẹ máa mú wọn, tẹ máa fídíò wọn, long thing ni. Oríṣiríṣi la ti gbọ́ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí àwọn ará bí tí wọ́n pa àwọn ọmọ ìlú báṣubàṣu tán ṣe wọ́n yánmayànma. Àwọn agbésùmọ̀mí náà ni o, tó jẹ́ pé tí wọ́n bá ti gbé wọn báyìí, tí wọ́n bá ti mú wọn dọ́dọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa gbé wọn lọ ságọ̀ọ́ wọn. Tí wọ́n bá ti dá àgọ́ ọlọ́pàá, ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a ní gbọ́ kankan mọ́, a ní gbọ́ kankan mọ́. Ìdí rèé tó fi ń fún àwọn ará bí, ó ń ró wọn ní agbára láti máa padà wá. Tí wọ́n bá ti rí pé ò, ṣèbí tí wọ́n bá ti mú wa ń sìn, wọ́n máa gbé wa lọ sọ́dọ̀ ọlọ́pàá. Kán tó pé Àbújá, Àbújá máa ní kán fi wá lẹ̀. So àwọn ọmọ ìlú ti gbọ́n. So ìdí tá a fi ń sọ pé ó máa ní stage tó máa dé, gbogbo ọmọ ìlú máa gbọ́n. Then àwọn ará bí wọ́n á mọ̀ pé Àwọn ọmọ ìlú yìí gan ti gbọ́n, kò ní ìdí kan ṣe máa mú yín. À, kí ni ẹ máa ń yà mí lẹ́nu gan? Àà, wọ́n máa pa, Fúlàní máa pa ọmọ ìlú, ọmọ ìlú máa mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Tẹ bá ti mú àwọn Fúlàní yẹn tán, wọ́n máa máa ṣojú àánú, ẹ máa mú wọn lọ bá àwọn ọlọ́pàá. Tó yẹ kí ẹ ṣe kinní yẹn fún wọn. Ó ti pẹ́ tá tí ń pariwo, ẹ ṣe kinní yẹn fún wọn immediately. Ẹ kó dẹ̀ di lóní bòńkẹ́lẹ́. Kò yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n sin ó wá dàbí pé àwọn ọmọ ìlú ń sìn wọ́n ti já sí. Àwa ò lè continue báyìí. Àwa ò tọ́jà, àwọn ọmọ Yorùbá ò ń tọ́jà. Àwọn ọmọ ìlú ò ní tọ́jà, ṣùgbọ́n ẹ̀yin lẹ ń tọ́jà wọn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Wọ́n máa wá sílùú wọn, wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Wọ́n á tún lọ sóko, wọ́n á fi oko, wọ́n á fi màálù wọn, wọ́n á fi jẹ oko àwọn ará bí. Gbogbo iṣu tán bá gbìn, ẹ máa fi màálù, ẹ máa fi jẹ yàmàyàmà. At the end of the day, táwọn yẹn bá lọ fi májèlé sí nǹkan oko wọn, tí àwọn màálù yín bá kú, ẹ máa ní wọ́n ń pa àwọn màálù yín. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Ẹ̀yin máa wá jáde, ẹ máa ní wọ́n ń pa àwọn màálù yín. Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé ẹ̀yin lẹ wá sí ìlú wọn, tẹ wá tọ́ wọn níjà. Ẹ̀yin lẹ gbé màálù yín wọnú oko wọn tí wọ́n ń ba oko wọn jẹ́. Tán bá complain, ẹ máa tún pa wọ́n ni. Gbogbo wa náà la rí nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí àwọn Fúlàní tán wọnú oko olóko. Bàbá àtọmọ wà nínú oko. Ká tó wí ká tó fọ̀, bàbá ní ẹ má fi ẹran yín jẹ gbogbo àwọn oko ẹ̀gẹ́ mi. Àwọn Fúlàní wọ́n ṣe pé àwọn ò gbọ́. Kẹ́ fi mọ̀ pé wọ́n mọ̀ mọ̀ ni, wọ́n máa tọ́jà tẹ́lẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti tọ́jà yín, ẹ fẹ́ jà, inú á bí yín. Kẹ́ tó mọ̀, ká tó mọ̀ tó ṣẹlẹ̀, àwọn á yọ àdá wọn jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣá ẹni yẹn ní ìṣàkúṣà. Iṣẹ́ burúkú tó ń ṣe kiri rèé. Ìtàn ṣe fún máa yìí rèé o. Ká tó wí ká tó fọ̀, máa yẹn ni ẹ ń fi kíní, ẹ ń fi màálù yín, ẹ fi ń joko mi torí Ọlọ́run, ẹ foko mi lẹ̀. Wọn ò dá lóhùn. Kí bàbá yẹn tó kó tẹ̀ tó ní pé kóun tiẹ̀ jáde, kó tiẹ̀ sọ fún wọn pé ó dáa o. Since tó jẹ́ pé ẹ fẹ́ darí màálù yín, gbogbo ẹ̀gẹ́ mi lẹ̀ ń jẹ. Tó yẹ ìgbà ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa lé àwọn màálù. The next thing, àwọn Fúlàní wọ́n yọ àdá ni o. Wọ́n dẹ̀ ṣá máa yìí tẹ́mi fi bọ́ lára ẹ̀. Wọ́n ṣá ní ṣàkúṣà. Ọpẹ́lọpẹ́ pé ọmọ ẹ̀ wà nínú igbó, ìyẹn ló wá sá lọ sínú ìgboro tó lọ pariwo síta nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn bá má mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá wọn bá kàn rọra bury ẹ̀ síbẹ̀ yẹn, ó yé yín. Wọ́n á kàn sáré sin síbẹ̀ yẹn, wọ́n á tún continue nǹkan tó ń ṣe bọ̀. Wọ́n ti rí pé tọ́mọ yẹn ti lọ pé àwọn èèyàn báyìí, bọ́n ṣe sá kúrò nínú igbó yẹn rèé. Ṣèbí ẹ̀yin náà rí bóyá ń ṣẹlẹ̀. So now, ẹ wá ní pé káwọn ọmọ ìlú kọ́ máa jara wọn. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Ìdí táwa fi ń pariwo rèé kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, kó lè dá náà ni. Nítorí pé àwọn ará bí wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ìlú òun ni wọ́n fi jẹ́ kí wọ́n rí àwọn lè pa. Bí eléyìí dẹ̀ máa kọ́ àwọn tó kù lọ́gbọ́n. Eléyìí máa kọ́ àwọn yòókù ẹ̀ lọ́gbọ́n pé àwọn ará ibẹ̀ yẹn wọn ò ṣeré o. Wọn ò ṣeré rárá. Àfi kí Elédùmarè ó gbà wá. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.